Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ sí abala ìmọ̀ràn tòní. Kí ló fi gbára wa mọ̀ràn lónìí? Ẹ mọ̀ wò wípé kí lọmọbabìnrin tó mú wá lónìí tí ó fi gbà wá nímọ̀ràn. Ẹ̀yìn wọ́n ní ẹ jẹ́ a máa ṣe dáadáa. Ẹnìkan ní bàbá tí ń ṣe dáadáa ká máa gba rìsíìtì wa dání. Kí ni ìwé ẹ̀rí tí a fẹ́ gbà lórí ṣe dáadáa? Bí kò ṣe wípé à ń tọ́jú gbogbo dáadáa tá a bá ṣe, à ń tọ́jú ẹ̀ pamọ́ ni. Kò sí ohun tí ò lérè. Ìwọ tó bá ṣe dáadáa, wàá gbèrè iṣẹ́. Ìwọ tó bá tún ṣe dáadáa nídàkejì ẹ̀wẹ̀, ọgbà ọgbèrè rẹ̀ láyé yìí la sì ti gbèrè wa lọ sọ́run. Kò sí wípé bàbá dọ̀run ẹ̀ á lọ́mọ jìyà wa lọ́run, irọ́ ni o. Gbogbo ìwà tá a bá hù nílé ayé láti gbèrè iṣẹ́ ọwọ́ wa. Lèmi fi wá ń fún rere rẹ̀ fún gbogbo ẹ̀yin olùwòran mi lónìí tẹ̀ ń wò mí nílé, gbogbo ẹ̀yin olùgbọ́ mi lónìí tẹ̀ ń gbọ́ mi nílé. Mo ń fún rere rẹ̀ fún wa wípé ẹ jẹ́ á ṣe dáadáa, torí wípé gbogbo àìṣe dáadáa ẹ̀ṣẹ̀ ni o. Béèyàn bá ti ń ṣe dáadáa yóò mọ̀ ṣòtítọ́. Béèyàn bá sì ti ń ṣòótọ́ ní gbogbo ohun tí ó bá ń ṣe, ẹ wò ó, kò lè rí jákulẹ̀. Bó bá kù díẹ̀ báyìí kó rí jákulẹ̀, ọba mi òkè ò náwó mu, torí ó ń ṣe dáadáa, ó sì ń ṣòótọ́ pẹ̀lú ohun tí ó ń ṣe. Ẹlòmíràn ò lóòótọ́, yálà lẹ́nu iṣẹ́ rẹ ni, nílé ọkọ ni, tàbí láàárín ẹgbẹ́ ló wà ní. Níbikíbi tí o bá ti bára rẹ, ẹ jẹ́ á ṣòótọ́, ẹ jẹ́ á sì máa ṣe dáadáa. Ẹ jẹ́ á máa ṣe dáadáa o, nítorí pé dáadáa ò ní gbé, ìkà ò sì ní gbé. Olórin kan ló kọ. Dáadáa ò ní gbé, ìkà ò ní gbé, gbogbo wa la ó gbèrè ní tá a bá ṣe. Èmi ò máa ṣe dáadáa ní tèmi. Ẹ̀yin náà máa ṣe dáadáa, àbí ẹ sọ bẹ́ẹ̀? Ẹ̀yin náà ẹ máa ṣe dáadáa. Ẹlòmíì báyìí á lérò wípé kò sẹ́ni tó rí òun. Gbogbo fáìlì tó yẹ kẹ́lòmíì ò fi tẹ̀síwájú, ó ti gbẹ́sẹ̀ lé. Ó jókòó lé torí pé kò ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ bá gbẹ́sẹ̀ lé lọ́jọ́ kan, ọba mi òkè yóò fàṣẹ òun kúrò. Ọba mi ọlọ́wọ́ ọ̀nà, ọlọ́wọ́ ọ̀nà, gbogbo ẹsẹ̀ tó gbélé fáìlì ọmọ ẹnìkejì rẹ, Ọlọ́run ó gbé kúrò lọ́jọ́ kan. Ìwọ afọ̀rọ̀ ẹ̀yìn bá tọmọ ẹnìkejì rẹ jẹ́, àtèyí tó gbọ́ àtèyí tó gbọ́, ọwà ó kan ó fi kún èjì, ó wà po gbogbo rẹ̀ pọ̀. Ṣé kọ̀ọ̀gá ba lè fẹ́ràn rẹ ni, àbí kí o ba lè níyì láàárín ẹbí? Ṣé kó o lè níyì láàárín ilé tó ń gbé ló ṣe ń tojọ́ lágbájá fún làkàṣègbè? Wá gbọ́, bọ́ba yóò bá rí ọbọ̀ òkè ń wù ọ́ nígbà tẹ̀sán rẹ̀ bá dé, bẹ́sàn rẹ̀ bá dé, gbogbo ibi tó níyì dé òun ló ti tẹ́. Gbogbo ibi tó rò pé o níyì dé, gbogbo bẹ̀lẹ̀ tẹ́ ò ti dé bá ẹ. Ó jẹ́ sanwó agbẹjọ́mọwọ́. Wá gbọ́, ṣé ìwọ nìkan ló ń gbé nínú ilé yìí ni? Ìwọ nìkan ló wà nílé iṣẹ́ yìí tó wá di wípé àfiwọ́ àfiwọ́ bí lágbájá ò bá sọ̀rọ̀ orúkọ rẹ ni, bí làkàṣègbè ò bá wí orúkọ rẹ ni. Orúkọ ń rò ọ́ àbí? Wá gbọ́ o, kò sí ohun tí ò lẹ́yìn o. Rántí àtúbọ̀tán nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní gbèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Wàá wà máa wò pé ta ló ṣẹ̀, ta ni mo ṣẹ̀, ó ti gbàgbé pé ó ti fẹnu kọ.
Ọmọdé mi alẹ́nu ń gbójú tàgbàlagbà lóun mọ̀rọ̀ sọ. Àsìkò kan ń bọ̀ tí wàá lanu tó ò ní lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Àsìkò kan bọ̀ wàá lajú kalẹ̀, o ò ní lè fi ríran. Kọ́ba mi òkè má gbójú lọ́wọ́ wa, má gbóhùn lẹ́nu wa, nítorí wípé o ti fẹnu kọ, o ti sọ̀rọ̀ sẹ́ni tí ò yẹ kó o sọ̀rọ̀ sí, o ti kọjá àyè rẹ síbi tó o ti yẹ kó o kọjá àyè sí. O ò ṣe ṣe jẹ́jẹ́ kó o tẹ̀ jẹ́jẹ́ nípò tí wọ́n fi ọ́ sí hùn. Ọ̀gá iléeṣẹ́ ni ọ́, wọ́n kọ́ wọn ọmọ sábẹ́ ẹ̀, ṣe jẹ́jẹ́ o. Láńlọ́ọ̀dù ni ọ́ ni, ẹgbẹ́ ẹni tó tó ọ bí bàbá, ó wá rẹ́ǹtì lé lọ́wọ́ ẹ̀, ó wá wò pé kí ló lè ṣe, Ọlọ́run ti gbádé lé ẹ. Irọ́ ni o, ṣe jẹ́jẹ́. Ìyá ọlọ́jà tó jẹ́ wípé ṣọ́ọ̀bù tiẹ̀ ló kún jù ní gbogbo ọjà, ó wá ń fẹni tí ó kù díẹ̀ káàtó òfin pa á. Bàbá mi òkè tó dára bí aláṣọ náà ló dára bí eléwé o. Ọba mi òkè tó dára bí aláṣọ ló dára bí eléwé. Bẹ́ẹ̀ ni ìka wa yóò sì dọ́gba. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ á ṣe dáadáa. Gbogbo ibi tí o bá ti bára rẹ, máa ṣe dáadáa, torí èní kọ́, torí ọ̀la ni. Ìmọ̀ràn mi rèé lónìí fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, tí ẹ̀ ń gbọ́ mi nílé. Ẹ jẹ́ máa ṣẹnu mi ní dédé síbí kí n máa fàdàgbẹ́ ètò rọ̀ síbí lónìí. Ẹ̀yin náà sì ti mọ̀ wípé bá aago 10 bá ti lù báyìí ní gbogbo ọjọ́ Ajé títí lọ bá ọjọ́ Jímọ̀, ẹ̀yẹn ní ọjọ́ Friday ni ètò yìí máa ń gorí afẹ́fẹ́. Ẹ̀yin o, lọ́la ní kẹ́ ẹ tún bá mi pàdé lákọ̀tún lórí ètò Àkìrìkáyé. Ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù lórúkọ tèmi, Èbúkà ló gbé mi níyàwó, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín ní gbogbo ìgbà. Ẹ̀yin o, Oǹdó ni mí, ọmọ Ekíyẹ ìjámọ̀, ọmọ ajífagogo dẹmu mi, ọmọ alápá ṣápá inú bí wọn òrìṣà òkè òdá wọn bẹ́ẹ̀ àdùn wọn, ọmọ gbàlárì gbé okolá, ọmọ sàlà bábìyẹn ní ọmọ lẹ́sìdàbẹ̀jẹ́ ọba, ọmọ lùjí òjẹ̀fọ̀n ìyẹn jára ẹ̀yìn. Ẹ̀yin ò, lọ́la ní kẹ́ ẹ̀ tó bá mi pàdé, ó dọ̀la.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé.